Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Yes, good day, everybody watching us all over the world. This is Face TV Africa. I'm very certainly sure most of our viewers, we all know that Mudashiru Obasa, that is the former Lagos State Speaker House of Assembly, has been removed. They've been impeached because of some misconduct. And a lot of people have been coming out saying that who is behind it, who is this, who is that. Let us clarify something. We all know that Nigerian politics is something else. We all know that. And I don't understand the reason why, if anything happened, they immediately we just believe that, okay, maybe it's Tinubu that causing it. I don't understand. You see, Lagos State politics, we all know that there's a controversy between the governor, which is Jide Sanwo-Olu, and Mudashiru Obasa. And they are talking about, oh, okay, Obasa wants to contest for Lagos State governor, and people are saying that, okay, because of Seyi Tinubu, Seyi Tinubu want to contest for Lagos State governor, maybe that is why there's a controversy. Let us clarify something. You see, no matter how godfatherism exists in politics, kò sí bó ṣe lè ṣe ṣe, o gbọ́dọ̀ follow ẹni tó fún ẹ síbẹ̀. Obasa sìn, I think it was 2003 àbí 1993 lọ́bàṣá ti wà ń bẹ̀ yẹn, and he's been doing the things. So o lẹ́tọ̀ọ́ láti máa rí, according to nǹkan tó ń sọ allegedly, tó máa rí governor fín because of you all know your source. You all know your source. I understand that, okay, ẹ lè jẹ́ ọ̀rẹ́, ẹ jẹ́ ọ̀rẹ́ ò túmọ̀ sí pé kẹ́ máa yẹ̀yẹ́ ara yín ta torí pé ẹ mọra yín. Babajide Sanwó-Olú is the kind of person tí mi respect as, okay, kò kí ń sọ̀rọ̀, and I love the way he works. Everybody lórí iṣẹ́ tó ń ṣe. From the beginning, a lot of people thought that wọ́n kàn fẹ́ lo Sanwó-Olú, wọ́n fi gbá Ambode kúrò ńbẹ̀ ni, pé wọ́n Sanwó-Olú ló ń ṣiṣẹ́ fún Tinubu. And we now see what Sanwó-Olú is doing now. A lot of job, a lot of development tó yẹ pé infrastructure tó yẹ pé Sanwó-Olú ló started from scratch, like Red Line train, òun ló started from scratch. So to me, I'm seeing it as if that Obasa ti wò wípé òun ti ní agbára tán. I think that's the reason why tó ṣe take àwọn action yẹn pé òun náà fẹ́ jẹ governor. I'm not saying he doesn't have entitled to contest for governor, but o ò lè ti torí ẹ̀ máa rí àwọn governor èmi pín bí àwọn bá àti àkọ́dé báwọn èèyàn ṣe sọ. So to me, that is politics for you. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Immediately wọ́n ti swear in another person. Matter láti get orúkọ woman yẹn. So nobody should bring in Tinubu matter in this, and nobody should bring Seyi Tinubu matter in this. I think this matter is between Babajide Sanwo-Olu and Obasa. The matter is between two of them. We don't know. To me, I'm seeing this Seyi Tinubu want to contest for governor as a strategy. I don't think they can use Seyi Tinubu for governor. I don't think so. See, Godfather exists in so many ways. And even tó bá jẹ́ wípé Tinubu involved, because we heard that they called for meeting, something came up. You believe that nothing can happen. So if you believe that you want to become anything, that, oh, mo ti jẹ, mo ti wà ní House of Assembly for close to 20 years, I can do this, I can do that, then go and show your power. Some people will say that, ah, ṣe kí ni kan ṣe bí èèyàn ló wà, ìwọ wà ń bẹ̀ for good 20 years, ó jẹ́ enjoy life ẹ, òun jẹ́ enjoy bó ṣe fẹ́. So if anything now happen now, immediately tí mo ti rí pé EFCC ti sọ̀rọ̀ nípa Obasa, tó ti bẹ̀rẹ̀ sí ń bring out a lot of allegation, mo ti mọ̀ wípé kíní ti kọjá level pé kíní kò sí kọ́ máa yọ ẹni. Now we all see what is happening now. Godfather exists in politics. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Tẹ́lẹ̀ kan bá sọ wípé àkíní kan kìnìkan kan, kò sọgbọ́n wá, èèyàn kan ló máa gbé ẹ débi ipò yẹn. Èèyàn tó bá jẹ́ gbé ẹ débi ipò yẹn, tó bá fẹ́ betray, wọ́n á betray wọ́n náà. That is just it, that is just it. See, èèyàn kì í bá àwọn politician dá sọ̀rọ̀. Ètò ẹ̀ ni mo ṣe ń wo àwọn tó ń sọ wípé, ah, possibility àti pé Tinubu ló yọ. Ẹ má yẹ ká máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ má yẹ ká máa sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn. O ti ní power láti councillor ló ti wà ní politics l'Ékòó, and God gave you opportunity. So àwọn ẹlòmíì máa wà tó yẹ pé wọ́n kọ̀ like láti misuse opportunity wọn because of wọ́n ti rí pé àwọn ti dúró tán.
And there are some people tí wọ́n wà behind there, not you alone. So to me, nobody should call Tinubu on this matter. Àárín àwọn governor àti members ẹ̀ lọ́jọ́ wà. The impeachment process ẹ̀, tẹ́ bá wẹ̀ ẹ́ rí pé most of àwọn members ni wọ́n accept pé kó yọ. So kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣe? Ṣé Tinubu lè canvas wọn tó bá yẹ pé Tinubu ló ṣe? But to me, my own opinion, mi rò pọ̀rọ̀ Tinubu lélẹ̀. Governor ní right láti sọ pé òkè nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n jẹ́ wàá fi tó létí pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí speaker wọn. Wọ́n ká nǹkan tí wọ́n ka misconduct, ó kí la fẹ́ pè, allegation pé òkè ó kówó jẹ, ó ṣe lé, ó ṣe gbogbo ẹ̀. Governor lè ní kó lọ ṣe investigation. Tó bá jẹ́ ṣe investigation, tó bá rí pé kìíní yẹn kó bá, then EFCC, wọ́n á jẹ́ gbé síwájú EFCC. That's the reason why the EFCC contribute lé lórí. So to me, don't let us bring Tinubu into this matter again. I won't say much about it, but sometime I can come back again for the development of the story. Kàtí wo nǹkan tá a ti lè sọ lórí ẹ̀. Àdéhùn jù báyìí lórúkọ mi yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.